Níbo lọ̀rọ̀ Muyideen já sí báyìí? Kábíyèsí Olódùmarè, kí ló ṣẹlẹ̀? Kí ni latest lónìí? Alárè ó jó àgbà nǹkan ó gbé nǹkan nu. Èéṣe tí mo kó Àgbàlá Gabriel jẹ? Kì í wo ẹlẹ́sìn mẹ̀sìn, kì í wo ẹlẹ́yàmẹ̀yà. Kò sẹ́ni tí ò ní mistake o, kò sẹ́ni tí kì í. Ọlọ́run nìkan ni kì í ṣe mistake o. Òun náà ní mistake títí ẹ o, ẹ mọ̀ sì mí gbọ́ o. Mo kó jẹ nípa pé kì í wo tẹlẹ́sìn, kì í wo tẹlẹ́yàmẹ̀yà. Níbo lọ̀rọ̀ Muyideen já sí báyìí? Lẹ́yìn tí Muyideen Àgbàlá Gabriel tó kúò lágbàlá Gabriel, ó sọ pé àtilé àti gbogbo ẹ̀ tó filẹ̀ àtìyàwó, Ọlọ́run tí kì í fẹ́ ní tiẹ̀ lẹ̀. Muyideen Àgbàlá Gabriel tún ti pàdé aláàánú mi o. Ọ̀kan nínú àwọn mùsùlùmí, ìyá olówó kan ní Lẹ́kí, tó ní kí wọ́n gbé mọ́ Muyideen Àgbàlá Gabriel wá. Ní kí wọ́n tó gbé Muyideen Àgbàlá Gabriel wá dọ̀hún, kọ́kọ́ lọ rèé gba ìrẹ́lẹ́nu ìyá ẹ̀. Wọ́n fi 250,000 ránṣẹ́ sí ìyá ẹ̀ pé kí ìyá máa fi ṣòwò. Ọ̀yá, ẹ fi tinútinú fọ́mọ yín ládùúà. Tó bá ṣe wípé ìbínú yín ní tẹ̀ lọ́mọ yín. Ìyá ẹ̀ ṣàdúrà fún Àgbàlá Gabriel. Muyideen má bínú o, wòlíì Àgbàlá Gabriel, má bínú o. Ó kọ́ ti so mọ́ra wọn ni, kò sí bá a ṣe lè pè é tó lè tí kódà bọ́ bá lọ Mọ́kà, tó bá dé, wọ́n mọ̀ pé Àlàájì Àgbàlá Gabriel ni. Ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel, ó pàdé aláàánú gbàrà tó tí wọ́n sì mú dọ́dọ̀ ìyá yìí ní Muyideen kọ́kọ́ ní ìdí oúnjẹ àsìkò àtàwọn vitamins kan àsìkò. Wọ́n gbé lọ síbítù, wọ́n lọ yẹ̀jẹ̀ rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ tọ́jú lọ. Aṣọ báàgì ńláńlá méjì, jàlámíà oríṣiríṣi ni wọ́n rà fún Muyideen Àgbàlá Gabriel. Wọ́n ra jàlámíà ńláńlá àtàwọn aṣọ fún Muyideen Àgbàlá Gabriel. Àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú Muyideen ni pé yóò máa jẹ, yóò máa mu, yóò máa wà ní ibi tó dáa. Wọ́n ra àwọn aṣọ kò ṣeé mọ̀ní fún Muyideen Àgbàlá Gabriel. Wọ́n ní ṣé 5 million níyà owó tí ń jẹ Muyideen tí ń pariwo pọ̀ nídìí 5 million. Wọ́n ní kó fọkàn balẹ̀, tí ó bá ta tẹ́tẹ́, tí ò mutí, tí ò ta tẹ́tẹ́ fún odidi oṣù 6, wọ́n máa kọ́wọ́ sí lápò, wọ́n máa fún ní gbogbo nǹkan tí ń fẹ́. Wọ́n gbé Muyideen Àgbàlá Gabriel, wọ́n ti gbé lórí ìṣọ́ kan tí ọmọ sọ tọwọ́ tẹsẹ̀ bá. Ìṣọ́ rẹ̀ kìí ṣe pé wọ́n mú wọ́n dé mọ́lẹ̀ lójú kan náà o, ó fìrì láti máa lọ, ṣùgbọ́n àwọn kan ń mọ́nítọ̀. Ọ gbọ́dọ̀ mutí, ó sì gbọ́dọ̀ ta tẹ́tẹ́ láàrin oṣù 6. Tó o bá ti mu títọ̀ ta tẹ́tẹ́, a jẹ́ pé ó gba owó, ó gba 5 million tó fi bẹ̀rẹ̀ business ẹ̀. Ó máa kírun, tó o bá ti ń kírun, gbogbo tó o bá fẹ́ lòun, tó o bá fẹ́ ná láàrin oṣù 6, ó máa kírun. Tó o bá ti ń kírun, tó o ta tẹ́tẹ́, tó o sì mutí fún odidi oṣù 6, oṣù 6 àkọ́kọ́, 5 million tó ń wò nú àkáǹtì yìí tó ń wò yìí, ó láǹfààní láti gbà á. Tí oṣù 6 yẹn bá wá bọ́ ẹ̀yìn, tó bá ti pọ́dún kan tí ò mutí, tó ta tẹ́tẹ́, tó sì ń kírun, ó ti sún ọ̀jù, ó ti dà láàjì lọ́dún tí ń bọ̀. Ibi tó bá sì da tó sòódó ara lé fún ọ lẹ́kí tó ọmọ gbé bẹ̀. Á sì fẹ́ ọmọ tó náà lẹ́sìn, ọmọ tó lẹ́sìn Islam á fẹ́ fún ọ. Ó ti di competition. Ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel ti di competition láàrin Christianity àti àwọn onímùsùlùmí. Káti ẹ̀ kí Àgbàlá Gabriel káyìí o. Èèyàn alálàájì, ẹ̀ máa gbọ́, báwọn oníṣọ́ọ̀ṣì bá ti mú ọmọ wa kan tí wọ́n ń gbọ́n láàánú, ẹ jẹ́ káwa náà máa mú Johnson, ká máa mú Jacob, káwa náà máa sọ́dà láàjì. Kí Àgbàlá Gabriel káyìí o. Ibi ọba ṣẹ́dẹ̀ láti fẹ́ gbé orí Muyideen ọ̀bá ní takò, tí àwọn ogun ilé wọn ọ̀bá ní tẹ̀lé, kò ní mutí fọ́sù 6, kò ní ta tẹ́tẹ́ fọ́sù 6, yóò sì máa kírun rẹ̀ tí ò gbọ́dọ̀ jà. Nígbà Ọlọ́run ó ṣe kèé sobi tábà pé ń ṣàlejò ntọ́ bá mú tí ó pọ̀ òun ò kírun. Ọmọ kan Muyideen ọmọ tí ń yàtọ̀, ojú rẹ̀ mọ̀ tí ń fírẹ̀sì, gbogbo eyín nǹkan kan àwọn mọ̀ lẹ́yìn mọ́kà nǹkan kan wọ́n bá kó síbẹ̀ tí wọ́n máa tàn yínrín yín. Òun náà mọ̀ tí ń wọjà làmíà tí ń fi tẹ́sí bí yòó kọrùn tí ń ṣàlùwàlá. Ajá sí ibi tí wọ́n bá ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel dé ni. Ṣé yóò ṣeé ṣe sá? Ṣé kò?
Kò ní mutí fọ́sù 6? Ṣé kò ní ta tẹ́tẹ́ fọ́sù 6? Ṣé yóò sì kírun tí ò ní pàrùn jẹ fọ́sù 6? Lẹ́yìn eléyìí, bọ́bá ti fail ní ti Ìsìláàmù, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ló kù o. Tí ọba ìfail ló ní ó ti fail ní ti Christianity, ọba ìfail ní ti Ìsìláàmù, ẹlẹ́sìn ìbílẹ̀ ló kù o. Àwọn onífá náà ó ti máa warm up lẹ̀. Tọ́ba ti ta tẹ́tẹ́ bàbá àjẹ̀bú kan àbí ọlọ́rẹ̀ mutí ìyà kan, ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní ọ̀rọ̀ yòókù ọjà. Ṣùgbọ́n àdúrà mi ni wípé lọ́hùn ní dá padà ẹ̀. Ọlọ́run tó fi Ìsìláàmù mọ́ kò ní í jọ́ padà ẹ̀. Ọlá yànnà bì ń wájú Ọlọ́run. Àdúpẹ́ o fún ìyá yìí, Ọlọ́run ò ní bà tiyín jẹ́. Ọlọ́run ó ṣàánú àwọn tó tara yín jáde àti bí arúgbó dé àti bí ẹtagbòdé. Ọlọ́run yóò ṣàánú àwọn èèyàn yín, Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà. Bẹ́ẹ̀ bá wá jayéjayé lágbàlá ayé tán, níjọ́ bá dijọ́ gbẹ̀ǹde àlùkìyámọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, àlìjẹ́nà onídẹ̀ra lọ́lọ́run ó sọ yín sí fún ti Muyideen tẹ́ ẹ ṣe yìí. Ìjà ẹ̀sìn tá a ní ẹ máa jànú, ẹ má yọ àdá, ẹ má yọ ọ̀bọ̀n, ẹ má bẹ́ẹ̀ èèyàn lórí. Bẹ́ẹ̀ nìkan bá pé kínní, ẹ fowó ṣe competition. Ẹ rí ta lọ́lọ́run gbàrà tó dé látẹ̀wọ̀n láti òkè kúránjò ní àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, jíìpù gàgàrà ni ẹ gbé fún ọ wà níbi títí ń gbowó oṣù lóṣooṣù tí ò gbọ́dọ̀ jà. Ọkàn rẹ̀ balẹ̀. Bẹ́ẹ̀ bá rí ta lọ́lọ́ ní ìsìn, ó ti yàtọ̀ fún bó ṣe wà tẹ́lẹ̀. Competition tá a fẹ́ nu, ẹ má sa oògùn síra yín, ẹ má gbébọn, ẹ má yàdá, ẹ má yọ, ẹ fowó ṣe competition.